Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe ṣọ́ọ̀ṣẹ́ tí yín ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún ní comment section mi, gbogbo ẹ̀yin tí yà ń
Bíbá yín ní kẹ́ lò, ẹ má lò tọ̀dọ̀ yín.
Ara ẹ̀ ni.
Irọ́, kó sáré àmọ̀rí ìsàmọ̀rí, kó sáré àmọ̀rí ìsàmọ̀rí, iná, irọ́, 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 àmọ̀rí ìsàmọ̀rí àná, àmọ̀rí ìsàmọ̀rí. Mo ti ṣéǹjì lọ́gọ̀ látànà. Àmọ̀rí ìsàmọ̀rí ìwúntọ́ tó yẹ bó sọ pé anybody, àmọ̀rí ìsàmọ̀rí, àmọ̀rí ìsàmọ̀rí, anybody tó bá ti
Tó bá lé wa á tún lọ ní ìtúsọ̀kalẹ̀ nísìn.
Ẹ bá máa sọ̀kalẹ̀, but àmọ̀rí ìsàmọ̀rí.
Má lọ, má lọ, mo ti ṣe tán bí iṣẹ́, mo ti délé.
Alámọ̀rí ìsàmọ̀rí sẹ́, anybody tó bá ṣe anything lórí page ẹ̀, ìsàmọ̀rí.
Tí n bá dáràn, mo mọ̀ pọ̀ rí ẹsẹ̀ mi mo dá.
Ẹ má dá sí àwọ̀ Ọlọ́run o, kí ló ń ṣe yín, màmí?
Kankan tí mo fẹ́ dá.
Ẹ tiẹ̀ ní dáràn, ẹ ní dáràn, ẹ dúró ah.
Wà lórí social media yìí, kò sẹ́ni kankan tó ń dáràn.
Alẹ́ dúró, mo fẹ́ lọ gbé wá, kí ló ń ṣe kíní yìí náà?
42, 72 hours.
Ìyẹn nìyẹn. Ẹ ó yá, ó yá.
Sọ fún wa wípé Ìyá rẹ̀ ò sí, bàbá rẹ̀ ò ṣàwọn o.
Òun leléyìí.
Ọmọ 72 hours ló ṣàwọn.
Kò sí nǹkan tó kàn mí.
Ọmọ 72 hours ló ṣẹ̀wọ̀n.
Àní àmọ̀rí ìsàmọ̀rí, ó yẹ dúró, màmí, ẹ dúró.
Gbogbo wọn bọ́ síta, wọ́n ń ṣọdún èpè. Wọ́n ṣọdún èpè, wọ́n tún replay, wọ́n tún confirm. Ìfẹ́ ìlú kan ní wọ́n tún tẹ̀ tún ṣàánú pé ah, pé tá a bá rí ẹni tó forí.
Ó yá, ẹ dúró, mọ́mí Olúṣọlá. Ó yá, Gùrẹ́sì, òun lélẹ̀.
Nchi hii hakuna haki mahali popote, Na yote ni kwa sababu tunatawaliwa na watu ambao wako madarakani.
News yẹn lélẹ̀. Oya. So ẹ jẹ́ kí n máa translate ẹ̀ fún yín, ẹ dúró. Ẹ jẹ́ kí n máa translate ẹ̀ fún yín, ẹ ní sùúrù.
Tumo na hii tumo.
We will not accept any nonsense.
Nchi hii hakuna haki mahali popote, Na yote ni kwa sababu
Do you all hear that? We don't need any unnecessary praise in our country for an ordinary wedding. Oh yeah.
Tunatawaliwa
The wife and her mother. Ah, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Tunatawaliwa
Ó yá, mo ń bọ̀.
Na haki mahali popote, na yote ni kwa sababu
Oh yeah. We don't have. Okay. The wife and mother want to use our son for dirty work. Oh yeah.
Na watu
Ah, tani ò tí ẹ dúró, ẹni tí ò mute kò mute, tó bá mute àwọn èèyàn ní gbọ́. It is our intentional for Jumas to marry a girl from Nigeria. Oh, yeah.
Wako madarakani kwa sababu
So we don't want a girl and her mother. Mo ń bọ̀.
Tunatawaliwa na watu ambao wako madarakani kwa sababu tu ndio wanaoamua haki mahali popote, na yote ni kwa sababu tunatawaliwa na
Mo ń bọ̀, mo ń bọ̀. Ní sùúrù, kàlàpánì palapánì wèrè wo ló ń sọ? Ẹ má mute sẹ́, ẹ ní sùúrù kí àwọn èèyàn lè gbọ́ kíní yẹn.
wako
We don't want the girl and her mother to, okay, so we want the girl and mother to leave. Yeah.
Kwa sababu tu ndio wanaoamua
We give them 3 days to leave our country. We should not insult or threaten our blogger or media.
ndio wanaoamua nani atangazwe kuwa mshindi wa uchaguzi na nani
We don't tolerate. Mo ń bọ̀.
Sababu tu ndio wanaoamua kura ya nani ihesabike. Natawaliwa na watu ambao
It is our intentional for Jumas to marry a girl from Nigeria.
Wako madarakani kwa sababu tu
So we don't want. Mo ń bọ̀.
ndio wanaoamua
We give them 3 days to leave our country. We should not insult or threaten our activists or media again. So òun ni mo kà fún yín yẹn. So ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. So
Ọ̀rí, mo send nǹkan sí ẹ lórí WhatsApp.
Ẹ mi máa ṣì gbé yẹn. Mo kọ ẹ, yes, ó ga ọ, ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. So that is the reason why lánàá tí Ìyábọ̀ Òjó fi sáré padà tí kò fi ṣe gbogbo nǹkan tán ṣe yẹn, 3 days lọ́nà fún wọn nílùú yẹn. Ìlú yẹn wà powerful ju gbogbo yẹn lọ, ó wà powerful Ju gbogbo yẹn lọ.
Ilé lẹ́nu ò ti ká wọn. Wọ́n ní ìyá ọmọ ní máa ń lé ọmọ tí ì bá. Ìyá ọmọ ló máa ń lé ọmọ tí ò kì í bá. Ará àtàwọ̀ kan náà máa lé mú. Ó ṣe padà, ó yẹ kó dúró bẹ́ẹ̀ kó bá wọn fà. Ó yẹ kó fàájà ni kó ní, "You don't know me." Kó wọ black bonnet.
Tuẹ̀ tuẹ̀.
Ṣe fún
Níbo ló fẹ́ wọ, mo ló fẹ́ wọ black bonnet fún?
Kó wọ black bonnet fún wọn ní Tanzania.
Níbo ló fẹ́ wọ?
À ń sọ fún wọn, àwọn tí àwọn òpònú, àwọn àgbàlagbà kan wà tó yẹ pé ọpọlọ wọn ó ti dojú dé.
So torí ẹ̀ lẹ ṣe ní Ìyábọ̀ tó sáré dé níjẹta. Nǹkan tẹ́mi ṣe gbé kinní yìí wá ni pé ẹni sùúrù mà. Nǹkan tẹ́mi ṣe gbé wá ni pé nǹkan ẹni sùúrù mà, màmí ẹ dúró. Nǹkan tí mo ṣe gbé ni wá ni pé ṣẹ́rí Nàìjíríà ni wá, ẹ má yẹ ká ṣàbùsí. Tanzania, wọn ò ní ẹ̀tọ́ láti fún Ìyábọ̀ ní 3 days kó fi kúrò nílùú yẹn nítorí pé òun fẹ́ ṣe election. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. So náà Ìyájọ́ dé lánàá, kò sí welcome, kò sí everything, ó sáré padà. Náà àwọn wá sọ pé kó gba àwọn ọmọ Nàìjíríà ń sìn, ká kóra wa jọ, ká lọ fún káwa náà blog àwọn people yẹn pé àwa Nàìjíríà á tóbi. Báwo ló ṣe máa fún ìyá ìyàwó ní 3 days? Wọ́n ní stupid content torí pé òun fẹ́ ṣe election.
Àmọ̀rí.
Àmọ̀rí.
Ìwọ náà ló máa lead wa lọ Tanzania.
Ìwọ náà ló máa lọ síbẹ̀.
Àmọ̀rí, GoFundMe ti bẹ̀rẹ̀ wa, gbọ́dọ̀ rí èso owó. Mo support move yẹn. Ẹja
Nǹkan tẹ́yìn máa ń support move yẹn nìyẹn, ẹ support látàárọ̀.
Dáwó dáwó dáwó.
Kò jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá tó bá ń gbọ́ sọ pé pọ̀.
So ẹni kejì ẹ̀ta, àwọn èèyàn mọ̀ pé àṣé 3 days tí wọ́n fún àwọn people tó fún ìyá ìyàwó ló ṣe sáré padà. Kò sí welcome party, wọn ò fi flower welcome ẹ̀ padà sí Nàìjíríà, kò sí anything inú bí.
It's too early láti máa drag ọmọ yìí. Nǹkan tó ṣì long journey ní sísí fíìmù tó long ni mo sọ fún ẹ pé àáfàá kan ti jáde lọ wò ó, ó yẹ kó play.
Mo ti mo lè ẹ orí other phone mo ti lè play.
Ó ti yẹ.
But tó ẹ̀kẹ́ lè play fún wa, lè play fún wa, but normal normal, ṣe rí Nàìjíríà, ah, Adébísí Adéọlá Tadé ní ẹ̀ ń gbọ́ wa, ẹ̀mọ̀kẹ́ ti wà lókè ni tíjà wọn bó wọn mọ̀ kán ti wà lókè. Normal normal now, báwo ni Tanzania ṣe máa fún ìyá ìyàwó ní 3 days tó fi máa kúrò nínú country yẹn nítorí pé òun fẹ́ ṣe election?
Ta làwọn? Ta ni àwọn?
Can you imagine? Báwo ló ṣe máa fún ìyá ìyàwó ní odidi ìyá ìyàwó activist wa ní Nàìjíríà, tẹnu wo ká ẹ ẹnu wo ká, aṣọ òká, aṣọ òká, bẹ́ẹ̀ ní ẹnu òká ẹ.
Ta ni wọ́n?
Afọ́jú gbégbèrègbè ẹ ọ̀ mí kẹ́ sọ̀rọ̀.
Báwọn ṣe ní activist nílùú wọn.
Wọ́n àti ní píjọ yìí lọ́wọ́.
Sọ̀rọ̀ láti jẹ́ta ẹ̀.
Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ bá ń fàájà, ẹ fàájà.
Gbẹ̀rígbẹ̀ ó yá, agbọ́rin gbẹ̀rígbẹ̀ ó yá.
Ọ̀fun ní 3 days, ẹ̀ máa dúpẹ́ pọ̀sẹ̀ fún ní 3 days. Ó ti pọ̀ jù gan, 3 days ẹ̀ ti pọ̀ jù.
Àdàfún.
Ọ̀sán kò orúkọ lẹ́ẹ̀kan fún wọn, ṣe lẹ́ẹ̀kan lé wọn bẹ́ni tí ọkọ̀ kú mọ́ lórí. So kò dáni tó gbé flower pàdé wọn sìn. Àwọn ẹlẹ́sìn mẹ́ta múrí kan tó.
Afọ́jú gbẹ̀rígbẹ̀ náà tún ti dé bí. Èèyàn mélòó mo wá fẹ́ mú lọ́wọ́ lálẹ́ báyìí torí Ọlọ́run báyìí?
Àwọn kan wá sórí àwọn kan wá sórí igi. Àwọn sọ pé it's not involve the daughter.
Àmọ̀rí.
Ẹ mẹ́mi lọ́wọ́, ẹ Fèmí lẹ̀ o.
Anybody involvable lórí platform yìí o, a máa involve anybody involvable. The moment wọ́n ti lè gbé story wá sórí social media, àjọ máa fàájà ni. Wọ́n ṣe bí wọ́n gbàgbé black bonnet tí wọ́n sílé ṣe bọ́n lè ṣan. Wọ́n ṣe lọ bring the page down, wọ́n ṣe lọ bring post yẹn down. À ń bọ́mọ wí, à ń wíru, wọ́n ń wíru, wọ́n ń bọ́mọ wí, àwọn ìsáré jáde. Ṣé nǹkan tí ẹni blogger ṣì sọ, ṣó ti gba kán pé ìyá ìyàwó? Just little èpè la èpè tán ṣẹ́ fún ọ̀tá ọmọ yẹn ńkọ́, èpè tán ṣẹ́ fún ọ̀tá Florida ńgbà yẹn. So wọn ò tí ì ṣe pè fún Priscilla.
Àfọ́jú ṣẹ́ẹ̀dí pé global disgrace lélẹ́yìí ní international disgrace.
Àwọn náà ń pè lẹ́sìn àgbáyé, ẹ̀sìn awọ́rò, ẹ̀sìn.
Wọ́n fún ìyá ìyàwó yín ní 3 days kó fi kú bẹ́ẹ̀.
Ẹ wá lọ fi àwọn Tanzania wí àwọn wèrè Tanzania, wọ́n máa ya wèrè láwọn people yẹn. Àwọn dẹ̀ ní wọn gbédè Tanzania. Tanzania àwọn náà dẹ̀ gbọ́ Yorùbá, mi rò pọ́n gbọ́ English kan tààrà. Wọ́n bá ká wọn mọ́ kọ́nà, wọ́n máa jó skẹlẹ wúdélé ni. Wọ́n ṣe wá sáwá sílé, wọ́n ṣe sáwá sílé. Àwọn kan wá sórí bí wọ́n sọ dáradára pé ẹ pé kò á wo kóníkálukú kẹsẹ̀, kóníkálukú wọ pátákó.
Afọ́jú gbèrígbè. Ìyá mi.
Story máa long. Àti yẹn ti sọ lẹ́ẹ̀kan, story sì máa long àti ìbẹ̀rẹ̀ rárá rárá. Àwa kan wà tẹ́ pé we keep their video.
Ẹ jọ̀ọ́.
I keep video, I keep comment, akópamọ́ ni wàhálà kò lè delete. A máa máa yín jẹ ni. Ó dọjọ́ gbó, a máa máa yín jẹ ni. Ẹni tí àrẹ bá ti yá, ẹni tí.
Rẹ̀ ò bá ti gba ọ̀rọ̀ yìí, kó wọlé lọ sùn. Àjọ máa yin jẹ ní on this platform. Wàá sọ tiẹ̀, máa sọ tèmi, kò jẹ́ lọ́dọ̀ kí n agree pẹ̀lú ẹ̀.
Sísí fíìmù ní.
Sísí fíìmù ní tá a lè wò tán.
Fíìmù ní.
A bá tún parí, a máa tún bẹ̀rẹ̀ another episode. Àti ẹ̀ tí bẹ̀rẹ̀ kankan, a ṣẹ̀fẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní kọ fíìmù ni wọ́n ti ń pariwo.
Àwọn àfáà gan ti ń jẹ́ kó yé wa pé ọmọ mẹ́rin lọ́lọ́run sọ.
Tí ìsìn tó ṣẹlẹ̀, wọ́n ti ara wọn ò gbà, ara wọn ò gbà ní tí wọ́n fi ń
Kò ní
àti abẹ́ẹ̀ ni.
Àwọn tá a ti kó instrument dání, a máa máa jùlẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ní kíni kí náà tì rí. Eléyìí bá ti lọ lọ́sẹ̀ lé kí lè lọ́sẹ̀ lè tún lọ, èmi tún bọ̀. Wọ́n máa sáré kàbàkàbà tó wọn bá tún fẹ́ gan, àwọn kan á tún lọ bùn fake blog.
A tún lọ máa bó platform mi, a tún máa lọ rí platform mi, èmi kan máa bẹ̀rẹ̀ sí ṣe show lórí.
Ẹ máa lọ sórí platform mi lọ ṣe show orí bíbá. Nǹkan tá a ṣe nìyẹn. Ìwọ tó lọ sórí platform mi ni jọ jábọ́lẹ̀. Mo ní sọ fún anybody, ẹ bá lọ sórí platform mi lọ ṣe show lẹ jábọ́lẹ̀ orí platform. Àmọ̀rí làmọ̀rí, àmọ̀rí ìsàmọ̀rí. Mo ti correct everybody látẹnu.
Àmọ̀rí má kìlẹ̀ mọ́ wá bí o. Ẹgbẹ́ wa.
Yes, ẹni bá bí lọ ṣe tiẹ̀, kó lọ ṣe tiẹ̀ lórí àmọ̀rí ìsàmọ̀rí. Orí bí làmọ̀rí ìsàmọ̀rí àwọn abiyamọ làwọn bí o fẹ́ ṣe tiẹ̀. Ganusi nation lélẹ́yìí. Ní sọ fún anybody, anybody should come and ẹni ìpolówó kò gbọdọ̀ sí lórí platform mi mọ́.
Àmọ̀rí nìkan kọ́, àwọn mí náà máa ṣe.
Àmọ̀rí, èmi làmọ̀rí nìkan ní báyìí.
A máa kún sí màmá lọ́wọ́, ẹ máa jẹ
No, zima, ah, zima màtọ́ sí wá dé ẹsẹ̀ wọn jẹ mú sister mi. Yóò rún wọn, rún wọn, rún wọn. Ẹbí sister mi lẹ̀, ọ̀rẹ́ mi, sister mi gidi ni.
Ó yà mí lẹ́nu o, àmọ́.
Ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́, fìyẹn lẹ̀, fi wọ́n lẹ̀.
Àmọ̀rí sọ̀rọ̀ ẹ o.
Kí ló dé? Ẹ jọ orí bíbá ẹjẹ àǹfààní àwọn ṣẹ́rí sí màmá yẹn, sister mi nìyẹn tá a gbọ́dọ̀ anybody ò lè rún bó o rún, bó bá bó o bu, bó bá gbé débi yín rún wọn yín bùwé bẹ́ẹ̀ nà sísí màmá nù.
Ẹ máa ṣe nǹkan fún yàn, ẹ máa ṣe
Ọmọ ìlú kúmẹdé, ọmọ Ìkòròdú, Ìkòròdú ọ̀gá.
Wọ́n dẹ̀ mú sí màmá lọ́wọ́, wọ́n dẹ̀ ń pariwo kọ́ lọ mú kinní.
Ṣẹ́ẹ̀sì bíbá ń gbàtọ́ ní kọ́ kó wa ni wọ́n kó wa ẹ̀dọ́ ẹ̀sìn mi tán ní kó yàbọ̀ wá kó wa ń bíbá yìí ni.
Ó jọ ya wèrè pọ̀ ni.
Wọ́n lè kó wa àwọ̀ wọn kó wa ń bíbá yìí. Mo báǹkì mo ti ń pè yín, mo báǹkì ṣe ẹ, mo báǹkì, ẹ jẹ́ ń pè yín wọlé, ẹ jẹ́ ń pè mo báǹkì wọlé, ẹ jẹ́ ń pè mo báǹkì ṣe ní best caller sọ pé káwa má fà á já.
Kò sí pé irọ́ kankan.
Ẹ jẹ́ ń pè mo báǹkì wọlé, mo báǹkì ti dé.
Exactly, ìbá ti gbé síta, a máa sọ̀rọ̀
Mo báǹkì ti dé.
A máa ṣe nǹkan, a máa
Mo báǹkì ti dé. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi gbé kọ́, ọ̀rẹ́ mi, mo báǹkì gbé kọ́ ṣe bẹ́ẹ̀ best caller ló ń bẹ̀ wá látàárọ̀ káwa má fà á já lórí ibi. Àwa má fàájà ní o, ẹjọ́ o, fàájà nation ní. Ìwọ tó wá mọ̀ kó fẹ́ bẹ̀bẹ̀ má sí bíbá ẹ̀.
Mọ́mí Olúṣọlá, Mọ́mí Olúṣọlá,
Àwọn bomb manufacturer.
Náà.
Mọ́mí Olúṣọlá.
Mo báǹkì ò sì gbé kọ́ ẹ orin yín mú.
Tanzania, àwọn Muslim kan tún ti jáde ní ìsìn tán sọ̀rọ̀ nípa wedding.
Gbé kọ́ọ̀lù rẹ̀ náà.
Wọ́n sọ pé àwọn máa jẹ́ kọ́mọ àwọn sì fẹ́ yàwó méjì, ó sì máa fẹ́ yàwó kan
Of course, Muslim ni now.
Bank on your WhatsApp now, mo bank on your WhatsApp.
Muslim ni now.
Ṣé ṣé fi pé ìjà yẹn ò ní pọ̀ báyìí?
Ní ìwọ tó jẹ́ pé o ti gbọ́ gbàgbó WhatsApp láyéláyé, ayé àtijọ́ nìyẹn.
Báwo ló ṣe máa jà? Culture tí wọ́n ní ṣe
On your láyé àtijọ́ mi ló máa gbòòsó gbárajọ máa dúró síbẹ̀.
Tó gbé pàṣẹ
On your WhatsApp, mo bank.
You understand? Wọ́n róko lóko kún kó tó gbé pàpà sí.
Ta ló máa gbọ́ gbàgbó sálọ?
Ṣé bá Aláàjì Làwálì ni wọ́n lè gbẹ́sẹ̀ lé lọ́rùn torí pé ó fẹ́ yàwó tí wọ́n ń wó ẹni ẹlẹ́ni.
TikTok náà ń pè bí. Ó yá.
Ìjà yẹn máa
Mọ́mí Oníṣọlá, ẹ dúró. Ó yá, mo báǹkì ti dé, mo báǹkì ó yá.
Ta ló fún ẹ l'access láti jáde? Peter ti
Ẹ sọ̀rọ̀ dáadáa káwọn èèyàn lè gbọ́ yín. Èwo ni irú ọ̀rọ̀ yẹn?
Mo báńkì, mami mi kì mí o, mami mi kì mí o.
Èmi ò sínú yín o, mo ṣe kúrò lọ́dọ̀ ìyá ìyàwó ni o, mo ṣẹ̀ṣẹ̀ parí orí ẹja kan ní omi ò lè bá yín bú o.
Mo báǹkì ní best one bá sọ pé ká má bú ìyá ìyàwó tán di grace ọjọ́ 3, ó ní ká má bú.
Ẹ má bá bújà ìyàwó, èmi ṣe kúrò lọ́dọ̀ ìyá ìyàwó, mo ṣe parí orí ẹja.
Bọ̀ ìyá ìyàwó lè ná wọn yàn, alábòsí nìyí, alábòdì nìyí, ẹ kó lórí fóònù mi. Mi ìfà mi ní mo fà alábòsí lórí fóònù mi lénìí. Ẹni má gbàbọ̀dè.
Nísìnyí táwọn Muslim bá ti ń sọ pé ọmọ àwọn lè fẹ́ yàwó mélòó, ẹ jọ.
Mo ní àfẹ lẹ́ni ànífàájà ni mo fẹ́ ṣe. Ẹ bú ẹni tẹ́ bá máa bú lẹ́ni wàdà ọ̀là sá lọ.
Ṣe rí báyìí la báyìí la ṣe nílé wa ìwọ.
Hello, ma.
Ẹjọ́, ẹjẹ́ adásètò.
Ó yẹ bá a dá sí mọ́ mi bẹ́ẹ̀ dá sí èso mà.
Ẹ jọ, ẹ ṣe.
Yes ma.
Ní ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ẹ máa ń gbẹ́sẹ̀ sẹ́yìn lẹ́yìn, ẹ̀yin ni ẹ bá fẹ́ tolé ẹ, ẹ̀yin lẹ gbẹ́sẹ̀ sẹ́yìn lẹ́yìn láti bí 15 years. Ẹ fẹ́ tolé ẹ ti fi ń jẹ ìwọ tó fẹ́ gbọ́ gbẹ́sẹ̀ lẹ́yìn lẹ́yìn Naira Marley, ọba ti pa lẹ́nu, ó dẹ̀ ní kó cancel ẹ̀, ó dẹ̀ cancel ọmọ ọmọ ibi tó ti àwọn ẹni tó ń bọ́, gbogbo ẹni tó ń bọ́ ẹ̀wọ̀n.
Ó yá.
Ó gbẹ́sẹ̀ sí Lizzy Anjorin lẹ́yìn láti ní tó bá jẹ́ pé yóò dúró tán níta sọ ìkọ́ni àìmọye àwọn tó ti gbẹ́sẹ̀ sí lẹ́yìn tó ti báyé wọn jẹ́. Ó gbẹ́sẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lẹ́yìn, olóore tó dẹ̀ jẹ́ pé ti plan ẹ̀ láti jẹ́ pé torí pọ́n fún l'award 10 million, ẹ̀ bá life ẹ̀ jẹ́, ó wà lẹ́wọ̀n. Ó gbẹ́sẹ̀ sí lẹ́yìn ni, ó gbẹ́sẹ̀ sí lẹ́yìn Mohbad. Ẹ̀yin lẹ gbé lọ sí London ní UK, ẹ̀yin lẹ gbé lọ gbẹ̀yìn. Ó ń sunkún nínú ilé wọn, gbogbo ìdílé Mohbad ó ń ké, ọkàn rẹ́rìn ni o. Ìyẹn ló lè ju o. Ẹ̀hún ó ń sunkún, ó wá gbẹ́sẹ̀ sí Lizzy náà lọ́rùn. Nǹkan tó ń fojú ọmọ lọ́mọ rí, àìmọye nǹkan tó bá sí pé Ọlọ́run tó bá yẹ pé Ọlọ́run kọ́lé náà, kò sẹ́ni tó fẹ́ lóun fẹ́, tó dẹ̀ jẹ́ pé eye pé tí òkun ò ṣe é kà. Ìwọ wá kúrò ní gbogbo Nàìjíríà, ó wá ní ọmọ kan pàdé ọmọ ẹ, wọ́n jọ pàdé ara wọn, ó wá ní fọ́ ṣáàkó lọ mú gbogbo orí olórí ogún ológun, ó lọ fi ṣe márèjì. Ó wá ṣe kan, ó wá dúró lórí yẹn, kó dẹ̀ ra jẹ́ kọ́mọ yẹn máa lọ jẹ́jẹ́, kó ra jókòó ẹ̀, kó máa lọ ṣe ọkọ àtìyàwó ẹ̀. So now ó wá dé, ó wá tún wá lọ gbé lọ sí Tanzania pé kán ṣèyàwó ṣe Tanzania nígbà kínní lọ́kínní àná tí wọ́n fẹ́ dìbò Tinubu. Emefiele on distract wọn náà ni, tó di pé ó mú gbogbo owó, ebi yẹn sì ń pa gbogbo èèyàn dì sí. Àwọn ọmọ nǹkan tó ń ṣe tẹ́yìn ò bá mọ nǹkan tó ń ṣe, gbogbo content lèmi kú ti sọ, mo ti sọ rí, mo ní content lọmọ ẹ̀lẹ́ yẹn ń ṣe. Ó wá gba Tanzania ló tún lọ ṣe marriage mi. Ẹ wá tún ṣe marriage tó kò mọ́ níbẹ̀, kẹ́ máa bọ̀ lé. Ó tún wá bọ́ sí orí omi, odi omi, inú kìnìún omi, ẹ tún lọ fẹ̀dí. Ṣe mọ̀ pé ṣé àwọn tó yẹ gbogbo ayé àwọn tó tẹ̀lé yín, táyé wọn bá bàjẹ́, ṣé ayé àwọn tó ń nílùú, ṣé ayé wọn bàjẹ́? Ta ni ìwọ gangan ná, ìwọ Ìyábọ̀ àti ọmọ ẹ̀ tó wá tí Tanzania wá fi ẹ́lẹ̀ wá ní tí àwọn ọmọdé sọ pé ẹ fẹ́ sùn, ẹ fẹ́ sùn, ta ni àwọn tẹ màmá bàbá kan sọ̀rọ̀ nsìn, ó ní kò sí téèyàn náà so bá kan ọmọ ọlọ́mọ ní kù ní nínú ìhòòrò, á kọ ọmọ ẹ náà ní kù ní Kánò, nínú Sokoto. Kò sí téèyàn gbìn tó lé tí ò ní ká. Torí ẹ̀ ní gbogbo abiyamọ tó bá ti mọ̀ wípé nígbà míì wọ gbogbo abiyamọ ayé, o ò gbọ́dọ̀ máa sọ nǹkan tí ò dá sọmọ lọ́mọ, o ò dẹ̀ mọ gbọ́dọ̀ máa fi ẹnu ba ayé ọmọ lọ́mọ jẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn abiyamọ kan tán ní abiyamọ lẹ́yìn, ẹ̀yin tẹ́ jẹ́ abiyamọ, Ọlọ́run á jẹ́ gbogbo nǹkan tí Ìyábọ̀ ṣe ní Nàìjíríà yẹn, tó ṣe fún àwọn tó ń sunkún, àwọn tó ń sunkún, Ọlọ́run á da gbogbo irú ẹ̀dá Ìyábọ̀ lọ́lọ́run máa pèsè fún gbogbo ẹ̀yin, àtọlọ́mọ márùn-ún, àtọlọ́mọ mẹ́fà, àtọlọ́mọ kan. Torí gbogbo yín tẹ́ bá ń sọ, gbogbo àwọn tó ti fi ẹkún sójú ẹ̀ ló pọ̀ lẹ́ni o. Àwọn tó ń fi ẹkún sí ojú wọn, àwọn náà pọ̀. Ṣó ti yé yín? Wọn ò ṣépè fún o, ṣùgbọ́n bó ṣe wà yẹn, kò sí òun gan, ó mọ̀ pé òun ti balẹ̀ ayé jẹ́. Ibi tí ara mi máa ń gbọ̀n, mo ronú pé nígbà tó pa Mohbad tán, ó ní pé kán cancel Naira Marley, kán lọ ọ́dẹ̀ lọ ilé ẹ̀. Tó bá bá bọ̀bọ̀ yẹn nínú ilé, ṣe lára mi tí bá ti rí bọ̀bọ̀ yẹn, ṣe lára mi máa ń ṣẹ́gìrì. Ọ́dẹ̀ lọ nínú ilé bọ̀bọ̀ yẹn, tó bá bá bọ̀bọ̀ yẹn nínú ilé, ó máa pa bọ̀bọ̀ yẹn jọ yẹn. Ah, àwọn ilé ìtú lágbára o. Ó wá ti rí báyìí pé ó ti balẹ̀ ayé jẹ́. Very Dark Man kò sọ̀rọ̀ ju ọ̀rọ̀ Mohbad ní pé kán béèrè níbi àwọn tó wà nínú pé kò ṣe Naira Marley. Nǹkan tó sọ nìyẹn. Ẹ̀ ń rán lọ sẹ́wọ̀n bí ẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n, tí ó bá sí pé ó dúró tán bíi ti Lizzy. Àwọn méjì yẹn la mọ̀ pé kárakáraká àwọn ni wọ́n dúró lẹ̀ nínú Nàìjíríà yẹn tí nǹkan kò gbọdọ̀ ṣe, téèrà ò gbọdọ̀ ra wọn. Tó bá sí pé bàbá yẹn náà dúró tán ni ẹ̀ ń lọ fọmọ lọ́mọ.
Ẹ bá gbé like wa dé 50, 21 la ṣe wà.
Ẹ jẹ́ gbé lọ́bírẹ́ ní ṣẹ́rí bó ẹ̀rí lẹ́nìí báyìí, ta lẹ́yìn sìn o? Àti Ìyàbọ̀, ta ni ẹ́ lẹ́gbẹ̀ẹ́ Very Dark Man? Ta ni ẹ́ lẹ́gbẹ̀ẹ́ Lizzy Anjorin? Á tún máa manipulate yẹn, á ní ẹ ó ti tán fún àwọn olórí burúkú tó ń gbẹ lórí, tó ń gbẹ lọ́rùn.
Á tún máa ní ó tán fún Lizzy Anjorin tó ń fojoojúmọ́ progress, wọ diamond, ṣe gbogbo ẹ̀ lórí gbogbo ẹ̀.
Next call, ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ o.
So gbogbo kíní tẹ̀ ń sọ yẹn, ṣé mo pé ọ̀rọ̀ mi wà mí gbà ẹ̀ tó bá wo òṣùṣùn tó fẹnu ba ọmọ ọmọ tiẹ̀ rèé, ó wá fẹnu à tí wọ́n bá gbọ́rọ̀ wà mọ́ ní mi ò mọ wọn kàn pẹ́ o, torí mi ò mọ, mi ò mọ tẹ́lẹ̀ ni mo gbọ́, mi ò gbọ́ tẹ́lẹ̀ kejì. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi wà tó máa fẹnu sọ ní ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ ní sọ, Ọlọ́run máa fọ́gi mọ́ orí yín. Nǹkan tẹ́ ẹ máa rí gbogbo ẹ̀yin sọ̀rọ̀ tẹ́ ń gbọ́rọ̀ tẹ́ máa gbóṣì wá sórí platform àmọ̀rí, tẹ́ pé orí burúkú lẹ máa wá ń sọ ń bẹ̀ yẹn, tẹ́ ẹ̀ ní sọ bí tọ́rọ̀ ṣe wà. Ẹ mọ àwọn tó ti pa ń gbé náà, tí ó bá sí pọ́n pa ló ti pààyàn gbé ni. Àṣìṣe gbé, àṣìṣe gbé lọ bọ́ òwò nínú alẹ́ àná. Ṣé tí yá wèrè ní ẹ̀yin tẹ́ ń gbèjà Ìyábọ̀ yẹn? Ẹ ti ń ṣe èrè nílẹ̀ Yorùbá tó bíyàn re. Ó jẹ́ Haúsá ni, ó jẹ́ Yíbò ni, ó jẹ́ gòdògòdò ni, ibi tó gbọ́ all over the world kọ̀ọ̀kan náà lájọ ń ṣe. Kó wá ṣe ìyàwó tán lọ́jọ́ kejì ni, kó wá bọ́ sí gbòòrò inú odò, kó máa lọ fẹ̀dí, kó máa wọ pátá, kó máa mú òbò kí yẹn wá dàbí òbò màálù. Gbogbo òṣì yẹn, gbogbo àṣìṣe ni. Ó ti ya wèrè, ó ti ṣiṣẹ́ ni. Tó bá ṣìṣe, o ò ní bọ́ sí kò bọ́, kò wọṣọ tó dáa, kò wé gèlè, kò tún wá padà lọ máa bọ́ hòhò. Èmi ò rírú ẹ̀ rí o, ọmọ ìjọbẹ̀ rí. Eléyìí ò jẹ́ nobody ni. Ṣé rí gbogbo ẹ òun Ìyábọ̀ máa tì èèyàn kan wọ́n lè kó mọyán kankan. Ṣé gbọ́ mi? Tẹ bá ronú pé èèyàn kan ó lọ kóòtù, kò mọ anything. Ṣé rí nǹkan tán plan fún Bàbá Ìjẹ̀ṣà tó fi wọ ẹ̀wọ̀n? Ọ́n set ẹ̀ ni. Kò síbi tán ti lè sọ pé wọ́n rape èèyàn tó máa tọ́ dẹ̀ tó ti get ẹ̀, tó ti ṣe tirẹ̀, tó ti ṣe fíìmù lé lórí, ó máa work. Wọ́n dẹ̀ ti sọ fún yẹn kó má sọ̀rọ̀, òun ló bá dẹ́wọ̀n. Gbogbo àwọn tó bá ní má sọ̀rọ̀, má sọ̀rọ̀, tó bá yẹ wá gbé wọn ṣépè, wà ní kọ́kórí burúkú kò. Torí gbogbo àwọn wèrè tó máa wá ní ọmọ mẹ́jọ làwọn bí, ọmọ márùn-ún wèrè kan làwọn bí. Gbogbo tọmọ yẹn ṣe fún àwọn èèyàn nígboro, àní gbogbo àwọn ọmọ yín pátá lọ́lọ́ máa pàdé ọmọ Ìyábọ̀, ìyàbúrú Ìyábọ̀ láti ṣe fún yín. Níbi ní Nàìjíríà ṣe dé, bí ìwà ẹ bá da, wàá rọ́kọ, ìwọ ló ní rí. Ayé ló sọ pé kò ní èèyàn ò ní níláárí, èèyàn ló sọ pé ọ̀rọ̀ ò ní já síre, ṣùgbọ́n Ọlọ́run ọba mi ò sọ bẹ́ẹ̀. Tó bá ti níwà, wàá máa sọ ni pé kọ́ lọ́ fi wẹ̀ bẹ́ẹ̀ lẹ́jọ́. Ṣùgbọ́n ọmọ eléyìí, àwọn eléyìí tún lágbára o. Ó wá mọ, ó wá pákéjì ẹ̀ títí ó wá ń ṣe wọ́nranwọ̀nran. Gbogbo àwọn tó lọ síbẹ̀, gbogbo àwọn tó ti ó ti ransom ló ń gbà lọ́wọ́ wọn náà. Gbogbo àwọn tó ti fẹ́ báyé wọn jẹ́ ni, kó má báyé wọn jẹ́ náà ṣe lọ́nà. Ṣáwọn ẹ rò pé gbogbo àwọn tó lọ yẹn náà ṣe inú wọn ń dùn ni? Wọ́n kàn lọ ní inú wọn ṣe rí inú ni. Ta ló rí inú? Devil lọmọ yìí náà. Nígbà tó wò èèyàn kan ṣoṣo, tó dẹ̀ ní o gbẹ́sẹ̀ síyàn lẹ́yìn, mi ò rírú ẹ̀ rí. Tó dẹ̀ gbé ìyàwó, ó gbéyàwó oníyàwó lọ gbé ọmọ ọlọ́mọ, girlfriend, ó dẹ̀ gbé lé orí ọmọ ọlọ́mọ láti jẹ́ pé kó ra késẹ̀, kó ra fóònù fún, kó máa record, kó record, kó gbé gbogbo ẹ̀ ládẹ̀ rí, tó gbé sínú ara ẹ̀, tó gbé sínú kinní, tó record ẹni tó lóun tó ń ṣàánú ẹ̀. Ìwọ wá sọ yín sìn pé wọ́n ṣe sọ ọ̀rọ̀ ẹ tiẹ̀ nínú ilé bàbá ẹ̀. Ẹ ta ló ń jẹ́ ibẹ̀? Kí lórúkọ wo ló ń jẹ́? Ṣé òun ló fún wọn lóúnjẹ jẹ́ ńlùú wọn ni? Ṣé òṣì tó lọ ṣe nílùú wọn, ṣé yẹn ni ẹ̀ ń kàkùn? Gbogbo wa a kàn ń ṣe bí ẹni tójú wa dúdú. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, nobody kò já mọ́ kankan, kò dẹ̀ mọ̀yàn kankan. Ó kàn ń pariwo wọn lọ kóòtù. Tó bá lọ kóòtù, èèyàn ẹran tẹ́ẹ̀lì tẹ bá kọ́kọ́ lọ, tẹ bá kọ́kọ́ lọ fọlọ́pàá mú un. Ṣé máa mọ ẹni tí Lizzy fi gbọ́n? Tẹ rò pé ó mọ̀yàn, Lizzy mọ̀yàn jù lọ. Ní tí Lizzy fi gbọ́n ni pé òun ò fẹ́ ready láti máa náwó ẹ̀ síbi ọlọ́pàá. Ó mọ nǹkan tó fowó ẹ̀ ṣe, ó jìyà fún owó ẹ̀ ni. Àwọn eléyìí, owó ransom náà ń gbà, owó tọrọ bárà náà ń gbà, àwọn kò sí iye tó lè ná. Wọ́n dẹ̀ ti gbogbo àwọn ọlọ́pàá yẹn, gbogbo wọn, ó ti ní àṣírí gbogbo wọn lọ́wọ́. So gbogbo nǹkan tó bá ń ṣe, àwọn máa, ṣùgbọ́n gbogbo wọn máa kú òǹbẹ, ọtẹ̀ tí ń kú òǹbẹ tán. Pé ó mọ̀yàn yẹn, cell náà máa jọ lọ. Tó bá dé kóòtù, èmi rú èmi máa win yẹn. Cell la máa jọ lọ. Ìgbà tó gbé Very Dark Man lọ́kọ́, tó ń gbé wọn lọ, tó ń gbé lọ cell lẹ́ẹ̀mẹ́wàá. Ìjọ kìíní èyí tó gbé lọ gbẹ̀yìn, tó gbé lọ sí pàǹtí, torí ó mọ̀ pé Very Dark Man ò ní dákẹ́ lọ́rọ̀ òun. Very Dark Man náà wọn mẹ́ tó gbé òun wá pẹ̀lú ọkọ̀ ẹ̀ jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn. Ìgbà tó lọ tí Very Dark Man fi nǹkan tó ṣe wọ̀n wọn, ìyẹn ní kí àwọn ọlọ́pàá yẹn, torí Very Dark Man ń parọ́, ó ní kó máa lọ. Ọkọ ń bẹ ọlọ́pàá kó jọ pé bó ṣe lọ yẹn, ó tún lọ sórí media ni ipe kó jọ, kó ní kó mọ́rọ̀ àwọn, kó bá wọn bẹ̀.
So kó máa bá kó bá wọn bẹ̀. So tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó yẹ pé tí gbogbo yín máa máa ṣe nìyẹn, ìyá kan máa jẹ́ lòmíì for nothing sake, ìyá kan máa ẹ̀ kàn máa rò pé lórí burúkú kan ó ní agbára kan lọ kó mọyán kankan lóòrùn ni. Oyè yín, gbogbo àwọn ọmọ tó ń kó kiri, wọ́n ti ní wòwò gbogbo àwọn ọmọ yẹn lọ́wọ́. Nígbà tó gbẹ́sẹ̀ sẹ́yìn èèyàn, ó wá ó ti ní wòwò ẹ̀ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀ máa play òwò, ẹ play òwò lọ́jọ́ kìíní àná. Lizzy lọ kó gbogbo wọn. Ṣé gbèsè ayé tó dáa nìyẹn? Ẹ wá ní pé iṣẹ́ Ọlọ́run wo, Ọlọ́run máa ń wo ọkàn ni, ẹ̀yin lẹ́ ń wojú náà. Ẹ ń ṣépè fáwọn ọmọ ara yín, èpè tí ń jà àwọn ọmọ yín náà, torí ó sọ pé àdàbí àdàbí fi ẹ jọ ẹ já sọ̀rọ̀. Tábáríwèrè kan tó lòun bímọ 50, kó lọ́ọ́ máa kó gbàdúrà rú ẹ̀dá Ìyábọ̀, kó gbàdúrà ẹ̀ fún àwọn ọmọ ẹ̀, wọ́n jọ máa ràn. Ó ti bà ayé àwọn èèyàn jẹ́, ó ti pa wọ́n lẹ́kún, wọ́n pa wọ́n lẹ́kún nídìí ilé káàkiri. Eléyìí ó pa wọ́n lẹ́kún. Ṣé kò pa bàbá Mohbad? Tẹ́ bá ń gbọ́ daddy, daddy, daddy tó daddy tó 10 years òun ò sí mọ́, òun ò rí mummy. Ẹ lọ gbọ́ orin yẹn. Àfi tó bá ṣàbíamọ àwọn wèrè màá làwọn eléyìí tó ń sọ pé àwọn bímọ mẹ́jọ márùn yìí. Ẹ ó sọ nílé ọmọ yóò dẹ̀ sọ kú tó pa, ó ní kò ní ṣe DNA. Òun ló ń gba gbẹnu sọ, òun ló ń wá sọ. Àwọn ọlọ́fẹ́ bá tiẹ̀ tó fẹ́ sọ títí ẹ bá ṣe wà yìí, ìwọ ló ń bá wọn sọ. The same thing náà ni olóyìn ló ń bímọ méjì, kò bímọ kankan. Wọ́n dé station, lè post nǹkan station, wọ́n tì wọ́n mọ́lé kiri. Gbogbo ibi tó ti mú Lizzy lọ police station, tó ti mú láti mú lọ bí 40 something, Lizzy ò sì tún mọ́ lérí, àwọn náà ń tì mọ́lé. Ẹ má jẹ́ kó máa dẹ́rù bà yín. Olórí burúkú làwọn eléyìí. Má jẹ́ kó dẹ́rù bà yín. Ẹ jẹ́ ká dúró lórí abiyamọ.
Thank you, ma.
Ẹ jẹ́ ká dúró lórí abiyamọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká dúró lórí abiyamọ.
Ẹ máa gbọ́ àmọ̀rí. Ẹ fẹ́ sùn kínní bóyá Nàìjíríà tiẹ̀ o tí rí rọgbọ́n dá sí. Àánú lórí gbà tó fi lórí ìlú òyìnbó wọ̀ tó fi ń fún àwọn family ẹ lóúnjẹ jẹ. Ṣé tí wọ́n ti rọgbọ́n dá sí tó náà wọ́n sùn àwọn eléyìí, àwọn oníjàtìjàtì olóòrùn yìí. Ẹ wá bẹ́tò lọ́jọ́.
Thank you, ma. Fàájà la wà lálẹ́ yìí. Tó bá lè fàájà jọ mọ́ wá sí platform wa. Alọ́sẹ̀ kan la fi máa fàájà. Ẹ jẹ́ ká gbọ́ ẹ.
Sísá mi tó sọ̀rọ̀ yẹn.
Ẹ̀yọ́lá 20 ẹ̀yẹ Ẹ̀yọ́lá 25, ẹ ọ̀ mute, ẹ sọ̀rọ̀ mà. Ẹ̀yọ́lá àbí Ayọ̀ọ́lá 125, ẹ̀yin ló kàn. Ayọ̀ọ́lá àbí kí lorúkọ yín? Ṣé Ẹ̀yọ́lá àbí Ẹ̀yọ́lá 125?
Yeah, ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Yes ma.
Fàájà nation la wà, ẹ fàájà, ẹ gẹ́nu sí i.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà o. Gẹ́gẹ́ bí òtítọ́ tẹ sọ pé ẹ gbé dání mà.
Bẹ́ẹ̀ ni, àgbèdá ni àwọn èèyàn máa fún yín lésì ń bí.
Bóyá ok, òtítọ́ lẹ gbé dání.
Irọ́, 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 ẹdú, ẹdú, irọ́, irọ́, ẹdú ní ẹni sùúrù. Èmi ò yẹ bá sọ fún yín pé mo gbé òtítọ́ dání bíbá. Mo ní Fàájà nation. Mi sọ fún yín pé mo fọ́ òtítọ́ dání bíbá. Ẹ má gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ní Ganusi nation, Fàájà. Mi yẹn bá sọ fún yín pé mo gbé òtítọ́ dání bíbá. So ẹ ọ̀ mute kẹ́ sọ̀rọ̀. Mo ní Fàájà nation.
Ok. Èmi náà lè ga ẹ, ok. Èmi náà lè ganu sí mà.
Ganusi nation, Ganusi nation.
Mo níbi
Ẹ bá wa ganu sí i.
A ní ẹ ganu sí i.
Níbi bóyá 8 years ago tí Tóyìn Abraham bímọ. Ẹ torí mummy ìtàn pé madam.
Ẹ calm down kẹ́mi sọ̀rọ̀ káwọn èèyàn lè gbọ́ yín dáadáa.